Aláròye máa wí o.
Wọ́n ti sọ ọmọ Nàìjíríà yìí sẹ́wọ̀n ní Libya, èyí lohun tó ṣe. Títí di àsìkò tá à ń kọ̀ròyìn yìí lọ́wọ́, àhámọ́ àwọn agbófinró orílẹ̀-èdè Libya lọ́hùn-ún ní ọmọ Nàìjíríà kan táwọn ọlọ́pàá kò dárúkọ ẹ̀ wà, nítorí tí ìwádìí sì ń lọ lọ́wọ́ nípa ohun tó ṣe. Aláròye gbọ́ pé ẹ̀sùn ìpànìyàn ni wọ́n fi kàn án. Wọ́n ní ó la hámà mọ́ ọ̀rẹ́ kòríkòsùn ẹ̀ kan lórí lásìkò tí wọ́n ń jà nítorí ọ̀rọ̀ tí kò tó nǹkan, tí onítọ̀hún sì kú lójú ẹsẹ̀. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 21 oṣù kẹwàá ọdún yìí ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà wáyé lágbègbè Sabuha lórílẹ̀‐èdè Libya níbẹ̀, níbi táwọn ọ̀rẹ́ méjèèjì náà ń gbé. Àwọn aráàlú tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn kò kọbi ara sí pé ọ̀rọ̀ táwọn ọ̀rẹ́ méjèèjì náà ń sọ lọ́jọ́ yìí lè padà di nǹkan ńlá tí ẹ̀mí ọ̀kan nínú wọn sì máa padà bá a lọ. Lójijì ní afurasí ọ̀daràn náà la hámà ọwọ́ ẹ̀ mọ́ ọ̀rẹ́ ẹ̀ lórí, tíyẹn sì ṣubú lulẹ̀ gbalaja tó sì ń pọ̀ kàkà ikú. Àwọn aráalé ibi tí wọ́n ń gbé ló gbé e lọ sílé ìwòsàn, ṣùgbọ́n ọkùnrin náà ti kú kí wọ́n tó gbé e dé ọsibítù rárá. Lẹ́yìn tí afurasí ọ̀daràn náà rí i pé ọ̀rẹ́ òun ti kú ló ti fẹ́ sá lọ, ṣùgbọ́n wọ́n gbá a mú, wọ́n sì fà á lé àwọn ọlọ́pàá agbègbè náà lọ́wọ́ láti bá a ṣẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Àwọn ọlọ́pàá ibẹ̀ sọ pé ìwádìí ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.